Ẹ̀yin Ṣọ̀ún council yìí, ó yẹ ká ẹ tẹ́wọ́ gbà mí, káwa pẹ̀lú yín ká fọwọ́sowọ́. Àló lè tọ́wọlé tiwa yìí ju agbára wa lọ ní Olúgbọ́n. Àmọ́ bí tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ilé Olúgbọ́n tá a bá parapọ̀, á lé olè yìí, olè ní. Ẹ̀yin Ṣọ̀ún council, gbogbo bí mo ṣe pariwo, tí mo kéré, tí mo yẹ́nyẹ́nyẹ́, ṣe ẹ bá wa dá sí ni? Ẹ dá sí. Ọwọ́ àdìsí ẹ̀ ń búdòlé Olúgbọ́n. Ẹ̀yin lẹ fà tí fi ń bú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ o. Tọ́lá wà dílé Olúgbọ́n gangan tá a jẹ́ Òrìṣàfàyọ̀, tá a gbóyè láti Ògbómọ̀ṣọ́ lórílẹ̀ gbọ́n. Àwọn òbúdìlé Ṣọ̀ún rí, àsọ̀rọ̀ sí ìdílé Ṣọ̀ún rí, àjùra wa la àjùra wa lọ lápò ara wa la ti mọ̀. Bẹ̀tẹ̀ yín Ṣọ̀ún council, ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí bú ìdílé Olúgbọ́n pé ìdílé Olúgbọ́n dákẹ́, kò sọ̀rọ̀. Kẹsẹ̀tì mẹ́rin mo ti ṣe lé lórí, mo sì kan mo fi dábùjá, ìyókù mò ń ṣe tí mo sì mọ̀ pé kò síbi tó lè gbé mi lọ, torí pé tọ́ba lóun fẹ́ gbé mi lọ bìkan, àbùkù ló fẹ́ kàn. Kóòtù náà ní máa ń dájú èèyàn. Ẹni tí èso bá ti ń pèrè lọ́ba, ṣebí àfọbàjẹ ní fọbàjẹ, àfọbàjẹ wo ló fi jẹ? Kọsọ ta ló dìbò rẹ̀? Sọ́wà local government àti dìbò ni. Mo wá fi àkókò yìí kí ọba Ghandi pẹ̀lú sùúrù tí wọ́n ní. Àmọ́ ẹ bá àwọn ìdílé yín sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ nǹkan sọ̀rọ̀, ẹ bá àwọn alágbára Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ pé n ti ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rí. Kí lẹ̀ ń wò? Ta ló ń tọ̀ ọ̀hún tí ọmọ wa dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́? Capital ló dé tẹ́ yìí, ìlú tí gbogbo lọ́balọ́ba bẹ̀ bá ti ń jà àwọn ìfún wọn capital. Ní àtìgbà tí ọ̀rọ̀ àwọn àdílé Olúgbọ́n ti bẹ̀rẹ̀, akékèké ayányányán, gómìnà tẹ́tí sí wa pé ẹni tó wá jókòó lórí àpèrè àwọn baba ńlá baba wa yìí kò láfọbàjẹ́ kan, kò sẹ́nìkan tó fi joyè. Governor Ajímọ̀bí ló fi ṣe ọ̀rẹ́ láàrin ara wọn, tó sì jẹ́ pé ńgbà tá a dìbò local government láti adìlé ìdìbò ńlé, àdìbò ní local government. Èmi Prince Suleiman Pópóọlá Òrìṣàfàyọ̀, èmi ni wọ́n mú gẹ́gẹ́ bí ọba pé lẹ́yìn Adégbóyèga Ọ̀ṣúnbádé. Ẹ gbogbo tá a ṣe yìí, àwọn kóòtù kóòtù lẹ́ni ọmọ ṣe bí ọba, wọ́n pèrè ẹ̀ lọ́ba. Lẹ́yìn mọ́ ṣe bí ọba, wọ́n pèrè ẹ̀ lọ́ba. Ó gbé mi lọ Àbújá, ó gbé mi lọ kóòtù, ó ní mo pààyàn, ó ń wẹ̀sùn tí èsì tèmi mọ́ mi lẹ́sẹ̀. Bẹ̀tọ̀ Ọlọ́run kó wa yọ̀ ń bẹ̀ o. Nígbà táwọn ò ṣe tó sì jẹ́ pé òrìjínà ọmọ ọba lèmi. Lẹ́yìn eléyìí, gbogbo ìdájọ́ wa ti ń lọ, tọ́mọ̀ pé nǹkan yìí ò lè ṣeé ṣe fún wọn, ó bẹ̀rẹ̀ sí wọlé káàkiri. Àwọn fi àkókò yìí rọ gbogbo àwọn ìdílé Ṣọ̀ún ti Olúwo Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ mi ṣẹ̀bẹ̀ fún wọn mọ́, torí níjọ́ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, mo pe ìdílé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún council, mo pè wọ́n. Àwọn ìdílé Olúgbọ́n pẹ̀lú àìsàn jà ọ́. Ẹni ibi ìtàn dé lónìí kò sẹ́ni ọgbọ́n rí wọn kà mọ́. Bẹ́ẹ̀ nìkan bá bẹ́ẹ̀ ni omi ọba wí, wọn àlólúgbọ́n lágbà. Bẹ́ẹ̀ lómi ọba wí, wọn ní Ṣọ̀ún lágbà. À sì ń bá yí lọ, kò síjà, kò síta lára. Bẹ́ẹ̀ yín Ṣọ̀ún council, ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí bú ìdílé Olúgbọ́n pé ìdílé Olúgbọ́n dákẹ́, kò sọ̀rọ̀. Kẹsẹ̀tì mẹ́rin mo ti ṣe lé lórí, mo sì kan mo fi dábùjá, ìyókù mò ń ṣe tí mo sì mọ̀ pé kò síbi tó lè gbé mi lọ, torí pé tọ́ba lóun fẹ́ gbé mi lọ bìkan, àbùkù ló fẹ́ kàn. Kóòtù náà ní máa ń dájú èèyàn. Ẹni tí èso bá ti ń pèrè lọ́ba, ṣebí àfọbàjẹ ní fọbàjẹ, àfọbàjẹ wo ló fi jẹ? Kọsọ ta ló dìbò rẹ̀? Sọ́wà local government àti dìbò ni. Ẹ̀yin Ṣọ̀ún council yìí, ó yẹ ká ẹ tẹ́wọ́ gbà mí, káwa pẹ̀lú yín ká fọwọ́sowọ́. Àló lè tọ́wọlé tiwa yìí ju agbára wa lọ ní Olúgbọ́n. Àmọ́ bí tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti ilé Olúgbọ́n tá a bá parapọ̀, á lé olè yìí, olè ní, torí kìí ṣèràn àwa Olúgbọ́n. Òrìṣàfàyọ̀ tó lọ́tẹ orílẹ̀ gbọ́n, Àjàyí Òrìṣàfàyọ̀ Ògúngbadé, àwa la lórílẹ̀ gbọ́n. Ńgbà táwa ní sọ́sọ̀ ṣé ìran Akínbọ́lá kan joyè Olúgbọ́n rí ni? Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ bàbá wa Akíntọ́lá Àjàlá Àgbé. Wọ́n lágbára, àwọn ọmọ wọn náà lágbára. Wọ́n lè tí wọ́n láwọn joyè Olúgbọ́n, kọ̀sẹ́ tí ó yẹ wọn lọ́wọ́ rẹ̀ wò tó lágbára wọ̀ ká wọn ká sọ pé wọn ò lè jẹ́. Àmọ́ wọn ọ̀dámọ̀ràn rẹ̀ wò. Níbo wá lọmọ Òṣùpá tí Wálé Akínbọ́lá tó lòun joyè Olúgbọ́n? Ẹ̀yin Ṣọ̀ún council, gbogbo bí mo ṣe pariwo, tí mo kéré, tí mo yẹ́nyẹ́nyẹ́, ṣe ẹ bá wa dá sí ni? Ẹ dá sí. Ọwọ́ àdìsí ẹ̀ ń búdòlé Olúgbọ́n. Ẹ̀yin lẹ fà tí fi ń bú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ o. Tọ́lá wà dílé Olúgbọ́n gangan tá a jẹ́ Òrìṣàfàyọ̀, tá a gbóyè láti Ògbómọ̀ṣọ́ lórílẹ̀ gbọ́n. Àwọn òbúdìlé Ṣọ̀ún rí, àsọ̀rọ̀ sí ìdílé Ṣọ̀ún rí, àjùra wa la àjùra wa lọ lápò ara wa la ti mọ̀. Mo wá fi àkókò yìí kí ọba Ghandi pẹ̀lú sùúrù tí wọ́n ní. Àmọ́ ẹ bá àwọn ìdílé yín sọ̀rọ̀, ẹ bá wọn Ṣọ̀ún council sọ̀rọ̀, ẹ bá àwọn alágbára Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ pé n ti ń ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ rí. Kí náà ń wò? Ta ló ń tọ̀ ọ̀hún tí ọmọ wa dá wàhálà lẹ́nu Ògbómọ̀ṣọ́? Capital ló dé tẹ́ yìí, ìlú tí gbogbo lọ́balọ́ba bẹ̀ bá ti ń jà àwọn ìfún wọn capital. Ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ tẹ̀mí Prince Suleiman Pópóọlá Òrìṣàfàyọ̀ tí mo sọ yìí, ẹ dìde sí lónìí. Ẹni yìí ànẹ́ni yìí èsè ràn wa. Ó ní òtúrúpọ̀n ní wọ́n fi ṣe ilé tiwọn, ilé tiwọn tí wọ́n fò òtúrúpọ̀n tẹ̀. Ẹjọ́ máa lọ bẹ. Ẹ bá wa bẹ àwọn high court kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n bá wa dájọ́ wa ẹ̀ lásìkò, kí wọ́n gbé ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀ọ́, kí ilé wọn má bàjẹ́. Ilé 19 lẹ́ni ìwó ń sì ń sọ pé òun pẹ̀lú Tinubu ọ̀rẹ́ làwọn, òun pẹ̀lú IG ọ̀rẹ́ làwọn.
Ṣé bẹ́ẹ̀ bá jọ́rẹ̀ẹ́ èèyàn, ṣé èèyàn máa bàlú jẹ́ ni? Èèyàn máa ń fi ọ̀rẹ́ tùlù ṣe ni. Bàbá wa sọ tògúnmọ̀ṣọ́ ń fi gbogbo nǹkan tùlù tiẹ̀ ṣe ni. Ẹ bá wa tùlù wa ṣe lórílẹ̀ gbọ́n. Orílẹ̀ gbọ́n ti doko o, ẹ má jẹ́ òdoko máa wà ta ní lọ́wọ́. Èmi wá ń fi àkókò yìí bẹ bàbá wa Tinubu pẹ̀lú ògo Ọlọ́run. 4 + 4 8 ni ntí ó yẹ bàbá wa Tinubu tí ò ní ṣe gọ́ọ̀mẹ̀ntì kò sí. Bàbá ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, gbogbo tí máa ń fẹ́ lọ́yọ̀ọ́, àwa náà support wọn, a máa tẹ̀lé wọn ní, nítorí pé àwọn ni wọ́n lọ́yọ̀ọ́. Àwọn local government wa náà, àwa náà làwọn náà ni wọ́n, àwọn ni wọ́n ni wá. Kí wọ́n má pẹ̀lú ọ̀bọ jáwúra, nítorí pé ìdílé Olúgbọ́n àpé méjì rí. Olúgbọ́n kan ṣoṣo ni. Olúgbọ́n tó wà míì wà ń Bàdàn, òmíì wà níwájú Ìlọ́ta, ẹ̀ ń pè ní Olúgbọ́n Sákin. Àmì Olúgbọ́n tó sábà Àjàyí òdì sábàyọ̀, orílẹ̀ Ẹ̀gbọ́n lọ́wọ́ à. Kọ́lọ́n kọ́ dákun, kọ́mọ̀jẹ̀ lórílẹ̀ Ẹ̀gbọ́n bàjẹ́ o. Ẹ dákun, mo kí gbogbo ẹ̀yà alágbára nílùú Ògbómọ̀ṣọ́. Ìjà tẹ́ máa ń jà láàrin ara yẹn, fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ bá wa dá sí torílẹ̀ Ẹ̀gbọ́n yìí. Ẹ má jẹ́ orílẹ̀ Ẹ̀gbọ́n bàjẹ́ o. Tí yín ò ní bàjẹ́ o. Ìran bàbá yín ò ní bàjẹ́, ìran ìyá yín ò ní bàjẹ́. Àwọn ọmọ yín, wọ́n tẹ̀yìn gbé yín, wọ́n gbé yín ga ní o. Ẹ má jàrọ̀ ọwọ́ bàjẹ́ lórílẹ̀ Ẹ̀gbọ́n o. Mò ń fi àkókò yìí kí gbogbo ọmọ Ọ̀yọ́ State lápapọ̀, ọ̀rọ̀ yín ò ní bàjẹ́ o.